Àtẹrẹ TV.
Hello, báwo ni?
Dáadáa ní sọ.
Kí lórúkọ ẹ?
Bùnmi.
Bùnmi kí ni?
Ògúnrẹ̀mí.
Bùnmi Ògúnrẹ̀mí.
Bẹ́ẹ̀ sà.
Kí ni alias ẹ?
Bùnmi Báfún.
Bùnmi Báfún. Ọmọ bíbí ìlú Ògùn ni ẹ?
Adó.
Ẹ́?
Adó.
Ọmọ Adó ni ẹ?
Bẹ́ẹ̀ sà.
Ládùúgbò wo?
Ìdọ́lọ́fin.
Ìdọ́lọ́fin. Nílùú ìlú wo?
Adó.
Nílùú Adó. Ọmọ ọdún mélòó ni ẹ?
49.
Ẹ́?
49.
49 years.
Yes, sir.
Ok. Kí ló gbé ẹ débí?
Ọ̀rọ̀ kidnapping ló gbé mi débí.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ kidnapping ló gbé ẹ débí?
Kidnapping. Bẹ́ẹ̀ sà.
Ok. Mo fẹ́ kó dárúkọ àwọn kidnapping tí o ti participate, tí o ti ṣe ní ìlú Èkìtì.
Number one.
Oǹdó.
Number one tí mo kọ́kọ́ ṣe ní iṣẹ́ Akínbámi.
Iṣẹ́?
Akínbámi.
Ta ni Akínbámi?
Ah, mi orúkọ tó ń pè é nìyẹn, ó dà pé ó ní filling station.
Ok. Ok. Mo gbọ́ máa sọ̀rọ̀.
Number two, iṣẹ́ woman kan báyìí mi mọ́ ní ọkọ ẹ̀ retired, bóyá retired surveyor general.
Ok. Ok.
Number three, Àkúrẹ́.
Ok. Ok.
Mi tiẹ̀ mo dà pé pastor ni.
Ok.
Number four níṣẹ́ Ọládẹ́yìndé.
Ta ni Ọlájẹ́ǹdé yẹn?
Mother in law mi ni.
Mother in law yẹn ni?
Mother mi ti bẹ́ẹ̀ ni.
Bí mother in law yẹn ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni.